Lórúkọ Jésù Olúwa wa. Nawọ́ rẹ sókè. Sọ pé ọ̀nà ayọ̀, ọ̀nà àṣeyọrí, ọ̀nà ìgbéga, ó yá là fún mi, là fún ọmọ mi, là fún aya mi, là fún ọkọ rẹ. Àdúrà. Ọ̀nà ayọ̀, ọ̀nà àṣeyọrí, ọ̀nà ìgbéga, ọ̀nà àlàáfíà, ó yá là fún èmi àtọmọ mi, là fún èmi àtaya mi. Olúwa jẹ́ kí ọ̀nà kó là. Gbogbo ọ̀nà tó dí mọ́ ọ, tó dí mọ́ ọmọ rẹ, tó dí mọ́ iṣẹ́ rẹ, ó yá ọ̀nà là. Ọ̀nà là fún mi. Ọ̀nà ìgbéga là fún mi. Ọ̀nà àṣeyọrí là fún mi. Gbogbo ogun àṣetì láyé rẹ, sọ pé kọ́nà là, káṣetì ò lè wá gbígbà. Ọ̀nà là, ọ̀nà aláàánú là fún mi. Ọ̀nà ìṣeré là fún mi. Ọ̀nà àbáyọ là fún mi. Ọ̀nà ìbùkún là fún mi. O gbọ́rọ̀ rí tí ẹ ṣe láàárọ̀ yìí. Ọ̀nà là fọ́mọ mi. Ọ̀nà là fọ́mọ mi. Là fúnlé mi. Ọ̀nà là. Ọ̀nà là. Ọ̀nà tí ó là tí ń fi dọ́dọ̀ olóore mi, ó yá là. Lórúkọ Jésù Olúwa wa. Agbára tí ń dènà mọ́ mi, iná Ọlọ́run, ó yá sọ̀kalẹ̀ lágbára lórí. Sọ̀kalẹ̀ lé agbára burúkú tó ń dènà rẹ ayọ̀ mi, tó ń dènà ògo mi, tó ń dènà àṣeyọrí mi. Ó yá iná Ọlọ́run o, iná agbára Ọlọ́run o, sọ̀kalẹ̀ lé agbára àjòjì náà. Àdúrà. Agbára tó ń dènà mọ́ mi, ó yá gbaná. Iná òjò ọ̀pá ni. Iná agbára Ọlọ́run kó kọlù ọ́. Iná agbára Ọlọ́run kó bẹ̀rẹ̀ ọ́ wò. Ìwọ agbára òkun tó ń dènà mọ́ mi, agbára tó ń dènà má ṣeyọrí mi, agbára tó ń dènà mọ́re mi, iná Olúwa kọlù ọ́. Iná Olúwa yá bàlẹ̀. Máa jó gbogbo agbára náà, máa ké gbogbo ọwọ́ náà kúrò. Iná o, iná Olúwa o, máa jó gbogbo iṣẹ́ òkùnkùn. Ọwọ́ tó ń dènà mọ́ mi, ojú tó ń dènà mọ́ mi, ẹnu tó ń dènà mọ́ mi, ọ̀rọ̀ tó ń dènà mọ́ mi, iná bọ́ọ̀lù wọn, máa jó wọn pa. Iná Olúwa bọ́ọ̀lù wọn, máa jó wọn pa. Bọ́ọ̀lù wọn, máa jó wọn pa. Ọwọ́ burúkú tó ń dènà mọ́lóore mi, iná Olúwa jó. Lórúkọ Jésù Olúwa wa. Àwọn tó ń dènà mọ́ mi, fi wọ́n ṣẹ̀sín. Ẹni tó ń dènà mọ́ ọmọ mi, tó ń dènà má ṣeyọrí mi, Olúwa fi wọ́n ṣẹ̀sín ní gbangba. Àdúrà. Gbogbo ẹ̀yin tẹ́ ń dènà mọ́ mi, Olúwa fi wọ́n ṣẹ̀sín. Ọwọ́ ni, ojú ni, ọ̀rọ̀ ni, ẹnu ni, ẹsẹ̀ ni wọ́n lò tán fi ń dènà mọ́ ni. Olúwa fi irú ẹni bẹ́ẹ̀ ṣẹ̀sín. Irú àǹjànú bẹ́ẹ̀, irú win bẹ́ẹ̀.
Ẹ fi wọ́n ṣẹ̀sín lórúkọ Jésù. Lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ kí ọ̀nà mi ó là dọ́dọ̀ olóore mi, dọ́dọ̀ aláàánú mi. Jẹ́ kọ́nà mi ó là débi ire mi wà, ibi ẹ̀tọ́ mi wà. Àdúrà. Ọ̀nà là, mọ̀ ń lọ ọ̀dọ̀ olóore mi, mọ̀ ń lọ ọ̀dọ̀ àwọn aláàánú mi. Ọ̀nà là, ẹ̀tọ́ mi kan wà níwájú mi. Ọ̀nà là, ọ̀nà là fún mi débẹ̀. Ọ̀nà bọ̀rọ̀ dì mọ́ mi mọ́, ọ̀nà là fún mi débẹ̀. Lórúkọ Jésù ní a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, Ọlọ́run tó ní ọ̀run àti ayé, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti wà níbí lénìí. Wákàtí ìràpadà níbi tí ìran mi ò dé rí fún rere. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní ó jẹ́, ọjọ́ ìgbéga ni ó jẹ́, ọjọ́ ìtura ni ó jẹ́, ọjọ́ ìdáǹdè ni ó jẹ́. Ọlọ́run, mo gbàdúrà, gbogbo ọkàn tó wà níbí tí ayé ń yọ lẹ́nu, ẹ jáwọ́ ayé kò lára wọn. Gbogbo ọkàn tó wà níbí tí wọ́n ń tẹ̀ lórí ba, ọwọ́ ìtẹ̀ lórí ba, ẹ parun lórúkọ Jésù. Gbogbo ọkàn tó wà níbí tá ti ṣe rere dogun sí lọ́rùn, bàbá, ẹ mú wọn ṣe rere. Gbogbo àwọn tó ń yọ yín lẹ́nu, Olúwa yọ wọ́n lẹ́nu. Àwọn tó ń gbógun tí Olúwa gbógun tì wọ́n. Ẹ là ló yọ lónìí, ògo yín ó tàn lónìí. Gbogbo bí ẹ̀tọ́ yín wà, Ọlọ́run ó gbà fún yín láàárọ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ Ọlọ́run wa, torí pé àgbẹ̀rẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà níbi tí ìran mi ò dé rí fún rere. Èní ó dé bẹ́ẹ̀ lórúkọ Jésù. Lẹ́nìí, mo bá yín sọ lórí ọwọ́ ńlá tí mo ń tini lẹ́yìn. Kí ni mo pè ó? Ọwọ́ ńlá tí mo ń tini lẹ́yìn. Ọwọ́ Olúwa, ọwọ́ Kristi àti ọwọ́ mímọ́. Ọwọ́ ńlá tí máa ń tini lẹ́yìn. Ọwọ́ yìí ló nídìí láàárọ̀ yìí. Á tì ọ́ síbi ògo rẹ. Á tì ọ́ síbi àṣeyọrí rẹ. Á tì ọ́ síbi ìmúṣẹ ìran rẹ. Ọwọ́ ńlá tí máa ń tini lẹ́yìn. Iṣẹ́ àwọn àpọ́sẹ́lì. Iṣẹ́ àwọn àpọ́sẹ́lì. Jẹ́ ká wo orí 11, ẹsẹ̀ 21, 11:21, Act of Apostle 11:21. Ọwọ́ Olúwa sì wà pẹ̀lú wọn. Àwọn wo? Àwọn tí wọ́n ń sin Olúwa, àwọn tí wọ́n gbọ́ Olúwa gbọ́, àwọn tí wọ́n ń ṣe ìfẹ́ Olúwa. Tọ́wọ́ Ọlọ́run bá ń bẹ láyè rẹ, ò ní ṣìrìn. Tọ́wọ́ Olúwa bá ń bẹ láyè rẹ, wọn ò ní rí ọ gbé.
Tọ́wọ́ Olúwa bá ń bẹ lára rẹ, wàá débi ayọ̀ rẹ. Ọwọ́ Olúwa, ọwọ́ Olúwa wà pẹ̀lú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó gbàgbọ́ sì yí padà sí Olúwa. Ìyìn wọn sì dé etí ìjọ tí ó wà ní Jerusalem. Wọ́n sì rán Bánábà lọ títí dé Antioku. Ìsọjí ńlá kan ṣẹlẹ̀ nínú ìjọ ìṣáájú, ìjọ àwọn àpọ́sẹ́lì. Ìsọjí tí ò ṣẹlẹ̀ rí. Àwọn kan dìde fún ìhìnrere láti lọ kéde ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ènìyàn tí wọ́n nílò rẹ̀, fún àwọn èèyàn tí wọ́n ń wá, láti lọ kéde ọdún ìdásílẹ̀ Olúwa, láti lọ kéde ọdún àṣẹ Olúwa, láti lọ kéde ọjọ́ agbára, ọjọ́ tí ọ̀sán di òru mọ́ ọ̀sán fà lọ́wọ́. And then ìkéde ni. And then àwọn tí wọ́n fẹ́ gbọ́, àwọn náà gbọ́. Nígbà tí Jésù Kristi wá sínú ayé, ó rí àwọn 12. Àwọn 12 ni wọ́n tan ìyìnrere káàkiri gbogbo ayé tó fi kàn wá láfíríkà. Ọlọ́run á fọwọ́ kan Paul àpọ́sẹ́lì. Ìtàn Paul àpọ́sẹ́lì, tó bá wo ìṣe àwọn àpọ́sẹ́lì orí ìkẹsàn-án, wàá mọ̀ tán rẹ̀. Ìbápàdé ìyanu lábàpàdé, ó dàtún bí ó dọmọ Ọlọ́run. Ó di ẹni tí Ọlọ́run bá pàdé lọ́run Damascus, kò rọ̀gbọ́n dá sí i. Adé ọkùnrin yìí kò sáré ju rẹ̀ lọ. Lẹ́nìí náà, wòlíì máa ń sáré jura wọn lọ, àtọ́mọ ọjọ́. Àwọn ènìyàn tí wọ́n ń pe orúkọ Olúwa mọ́, wọ́n máa ń ká ìdọ̀tí mọ́ wọn lọ́wọ́ àti ẹ̀gbin torí pé wọ́n ń sáré jura wọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń múlẹ̀, wọ́n wà ní ẹgbẹ́ òkùnkùn. Ọ̀pọ̀lọpọ̀ wọn wà ní ẹgbẹ́ ìmùlẹ̀ tàbí ẹgbẹ́ ayé. Wọ́n á ṣiṣẹ́ ìyanu nínú ayé, bọ̀ tí wọ́n á sọnù káyé tó parẹ́, káyé tó tán ní ó ti tán máyé. Ṣùgbọ́n ọwọ́ Olúwa tó bá wà lára èèyàn yóò dára púpọ̀. Ọwọ́ kan ń bẹ tí ń bá àwọn èèyàn ṣiṣẹ́. Wọ́n ní ọwọ́ yẹn wà pẹ̀lú wọn. Àwọn tó ń gbàgbọ́, wọ́n yí padà sí Olúwa. Ìyẹn wọ́n dé etí ìjọ tí ó wà ní Jerúsálẹ́mù. Ibẹ̀ ni Pétérù wà, ibẹ̀ ni tí ń ṣiṣẹ́. Ibẹ̀ dàbí headquarter fún àwọn ìjọ ìṣáájú, àwọn ìjọ àwọn àpọ́sẹ́lì nígbà náà. Ìyẹn wọ́n débẹ̀, wọ́n rán Bánábà lọ títí ó fi dé Antioch. Now, Bánábà la rán lọ. Àwa sọ fún pé iṣẹ́ tá a fún ẹ wà dé Antioch. Àwa èèyàn á kígbe ìyìnrere Olúwa mọ́. Òun ló fà á tí ìyìnrere ò fi gbilẹ̀. Kò sọmọ ẹ̀yìn tòótọ́ tó lè dàbí Antioch mọ́. Kò sọmọ ẹ̀yìn tòótọ́ tó lè dàbí Paul àpọ́sẹ́lì tí wọ́n dúró láàyè wọn, tí wọn kì í kọjá àyè wọn, tí wọn kì í sáré sí tí ò tọ́. But àwọn ọmọ ẹ̀yìn tá ń lè ní, everybody fẹ́ blow, everybody fẹ́ lówó, everybody fẹ́ jẹ́yàn, and then kò lè jẹ́ the same time. Àsìkò rẹ tó bá dúró de, o mọ̀ ń da ààrẹ kọ̀ọ̀kan mi lè ní. But mo fẹ́ kó o jọ́mọ ẹ̀yìn Olúwa. Kì í ṣe pé kó o jọ́mọ ẹ̀yìn Olúwa nìkan, kó o máa ṣiṣẹ́ fún Olúwa níbikíbi tó bá ti bára rẹ. Wàá rí pé n tó fàdúrà wá tó rí iṣẹ́ Olúwa ó ṣe, kó o jèrè ọkàn fáwọn èèyàn. Ṣùgbọ́n tó bá fẹ́ jèrè ọkàn, gbọ́dọ̀ dàtún bí o gbọ́dọ̀ dọmọ Ọlọ́run, o gbọ́dọ̀ fi ẹ̀ṣẹ̀ àti agbára ẹ̀ṣẹ̀ sílẹ̀, ìjọba ẹ̀ṣẹ̀ o gbọ́dọ̀ fi sílẹ̀. Nígbà míì tó bá ń ṣẹ́ tí ò bá lérè, ó máa ń dùn yàn. Ó dá lè ṣẹlẹ̀, kò ṣeré mbẹ́, inú èèyàn ò ní dùn. Ọlọ́run pé kinní kan sínú ayé gbogbo ibẹ̀ sì wà ń bí, ṣùgbọ́n ẹ̀ fi mérè wá fọlúwa, inú Ọlọ́run ò ní dùn. But àwọn èṣù, àwọn ẹ̀mí àìmọ́, ẹ̀mí òkùnkùn, Sátánì, ó ń pè nǹkan sínú ayé àwọn èèyàn, wọ́n fi ń pa àwọn ọmọ Ọlọ́run. Because àwọn ọmọ Ọlọ́run tí ò lérè, ẹni tí ó bá jẹ́ iyebíye fún ọ, ò ní fẹ́ kó kú. Tọkọ rẹ bá jẹ́ iyebíye fún ẹ, sọ́fẹ̀ kó kú. Tọmọ yẹn bá jẹ́ iyebíye fún ẹ, sọ́fẹ̀ kó kú. Ẹni tó já láàánú rẹ ò ní fẹ́ kó kú. Bẹ́ẹ̀ náà ni ẹni tó ń ṣiṣẹ́ f'Olúwa, tí ń jèrè ọkàn lẹ́yìn tó dàtúnbí, tó dọmọ Ọlọ́run, tó ti ronú padà kó nú ẹ̀ṣẹ̀ rẹ̀. Irú wọn, ọwọ́ Ọlọ́run máa ń wà lára wọn. Ọlọ́run ò ní fẹ́ fi wọ́n sílẹ̀. Ọlọ́run fẹ́ máa jà fún wọn. Ọlọ́run fẹ́ máa jà fún wọn ní gbogbo ọ̀nà. Now, tó bá fẹ́ kọ́ lọ́wọ́ jà fún ọ, o ní láti ṣiṣẹ́ f'Olúwa. Iṣẹ́ tó ṣe f'Olúwa rèé: wàá jèrè ọkàn, wàá pẹ̀lú mi wà lọ́sẹ̀ tó ń bọ̀, wàá kéde yìí rere. Now, wàá wá lọ pín ìgbàdo rẹ síbi tí ó ti wù, torí ọ̀tọ̀ ní ká gbìn gbàdo, ọ̀tọ̀ ní kó wù, ọ̀tọ̀ ní kó má wù. Fún àpẹẹrẹ báyìí, Ayéfẹ́lẹ́ pè mí níjọ́ Sunday tó lọ. Mi mọ̀ bóyá yín kan gbọ́ ọ́nù yín. So bó ṣe pè mí, aago 7 ti kọjá ìjú 5. And then owó tí mo fún àwọn Muslim pé kí wọ́n máa fún wọn fún àwẹ̀ tán gbà, torí nǹkan le, kì í ṣe pé anything, but mo máa ń ronú pé ṣe bí a lè ṣe láìrí wọn, àwọn náà lè ṣe láìrí wa. Ìkejì nípa ọmọ ìyájọ ni wá, ọmọ ìyájọ ni wá.
A jọ ń gbénu ayé ni. Kò sí ní tá a fẹ́ ṣe ń bẹ̀, a jọ ń gbénu ayé ni. Ẹ̀yìn ìgbà yẹn, ìwà rere wa, a gbọ́dọ̀ jó tayọ tàwọn aláìgbàgbọ́. Now, bí mo sọ wá fún un, táìmù yẹn láyé fẹ́lẹ́ lọ Amẹ́ríkà. Ṣùgbọ́n tó lọ Amẹ́ríkà, ìgbà tó dé, ó ń retí kí n wájú dé yẹn. Ó ti text message fún mi pé òun máa wájú báyìí o. Kì í ṣe pé ká parí tán kọ́ wá ní kí n lọ mọ bọ́ ọba Ayéfẹ́lẹ́ sọ̀rọ̀ o. Tó bá fẹ́ ráyéfẹ́lẹ́, lọ síbi rédíò rẹ̀, kọ́ lọ dó lẹ́nu géètì wọ̀nyí ọjọ́ wọlé mẹ́. Tó tá bá ti parí tán báyìí tán kan máa ṣe nu pé àjọ bá ń bá sọ̀rọ̀. Sórí life tí mò ń gbé, èmi ìfọlówó ṣègbẹ́kẹ̀lé. Àwọn lálọ́mí náà mú mi lórí rédíò yẹn. EOB lọ́kọ́ mu débẹ̀, létà mo kó mbẹ́. But àwọn lálọ́mí náà mú débẹ̀ tí mo fi mọ̀ túmọ̀ rédíò Ayéfẹ́lẹ́. Kọ́mọláfẹ́ mi ìfẹ́ lọ rárá. But Kọ́mọláfẹ́ ló ní kí n jọ̀wọ́n bá mi sanwó. Ní tí mo fẹ́ fà jáde rèé, ṣó mọ̀ pé njọ́ mo fún Kọ́mọláfẹ́ ní mọ́tò àtọ́lálọ́mí njọ́ tó ń sí online wọn. Ṣó mọ̀ pé ẹgbẹ́ Ayéfẹ́lẹ́ mo dúró sí, Ayéfẹ́lẹ́ mo fún níwèé. Before that time, tí n bá ti wá sí rédíò, tí n bá wá ayọ̀jọ́ akími, àjọ kíra wa, wọn kàn kó bá tiẹ̀ lọ. Èmi ò kí n gba nọ́mbà olówó. Ah, no, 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 no. Èmi ò ń ṣe. Èmi ò ń ṣe. Ntẹ́ èyí kan fi ń tẹnu, tẹ̀ fi ní, tán fi ń tìjú. Because mi ìrora mi pin. Bẹ́ẹ̀ mi ṣe mọ ronú mi nù. And then ọ̀nà wà tí mo fi lè gba nọ́mbà Ayéfẹ́lẹ́ tá a fi jọ mọ́ra, tá a fi jọ sọ̀rọ̀. But mi ò ṣe. Mi ò ṣe. Torí mo mọ̀ pé ọba lèmi náà láàyè mi. Ọba àlù náà láàyè. And then ìwọ náà ọba ni ó láàyè rẹ. Ṣùgbọ́n tó bá ti fi po ọlá rẹ wọlẹ̀, tó bá wá padà bí ọlá yẹn, ìtìjú máa ń wà. Ní tí ìyá àwọn èèyàn nu. Nígbà míì, wàá wò pé kí ló táwọn èèyàn máa ń ṣàgbé Ìbàdàn bí? Agbé ti pọ̀ jù. Agbé ti pọ̀ jù. And then wàá máa wò pé kí ló dé? Ṣé Ìbàdàn nìkan ìyà ń jẹ ni? Ṣé Ìbàdàn nìkan ló ní problem ni? Ní tí dẹ̀ máa ń ṣẹlẹ̀ sí ẹni pé mi bá ti gbẹnu sí báyìí, wọn ò ní fẹ́ gbẹnu kó mẹ́. Àfi tí wọ́n bá kí abẹ́rẹ́ bọ̀, kọ́kọ́rọ́ bọ̀ lẹ́nu tán ti pa, ìgbà yẹn náà tó gbẹnu kó mẹ́. Ẹni yẹn dẹ̀ rè wọ́n ó jò mu tán kán tó padà lẹ́yìn ẹ̀. Because wọ́n máa ń yíjọ kiri ni. Wọ́n á lọ́dọ̀ ilé, wọ́n á lọ́dọ̀ tán. Wọ́n bọ́ ṣe ń yíjọ kiri ni, wọ́n ò fẹsẹ̀ múlẹ̀ níbi táyé wọn ò ti nítumọ̀. Wọ́n ò fẹsẹ̀ múlẹ̀ níbi tí wọ́n ò ti ràn wọ́n lọ́wọ́. But wọ́n á máa yíjọ kiri. Ẹ mọ bí wọ́n belong sí. Ẹ rò pé sẹ́lẹ̀ gọ̀sùn náà wá. Tán bá ti wá láàrin oṣù méjì mẹ́ta, wọ́n á tún fò lọ. Ní àwa láàrin ọ̀sẹ̀ kan, jẹ́ lọ lù wọ́n jìbìtì. Níbo ló ti rí jìbìtì lù? Jìbìtì ọlọ́run mọ́ láti lò, ìgbà yẹn ti lọ. But èmi ò súnmọ́. Ọjọ́ tó pè mí, mo rò pé àwọn tó fẹ́ tọrọ owó ló pè mí, ọmọ mi ló gbé. Ọmọ mi kékeré ló gbé. Mo ti ń sọ fún mi, wáyé tó gbé kọ́ yẹn? Wáyé tó, because kọ́ tí mi ò store ni, wáyé tó gbé? Bí mo ti bẹ̀rẹ̀ sọ̀rọ̀ báyìí, ẹ ló ta nìyẹn o, ní tí mo kọ́ ẹ dànù. Tó bá ti ń gbọ́ ta nìyẹn, n fẹ́ tọrọ owó lọ́mì. Ta nìyẹn ni mo kọ́ fèsì ẹ̀. Ó lóun Ayéfẹ́lẹ́. Mo ní ẹ̀pẹ̀lẹ́ kó sẹ́ o. Ẹ̀lẹ́, ó wá introduce ẹnìkan sí mi pé kó wá rí mi. N ta fi ní nọ́mbà ara wa lọ́nà. But tá a bá ti parí, ìyẹn sábà máa ń ṣẹlẹ̀. Ẹ ló dájú, ẹ jọ̀ọ́ bó mo fẹ́ dúró Ayéfẹ́lẹ́. Ẹ ló dájú, kí ló tó wà bó sì dọ̀dọ̀ Ọlọ́run? Ta láyéfẹ́lẹ́? Èmi tó wá wá gan ta lè mi? Àbí kó wọ́ Ọlọ́run wá, kó bọ́lọ́run pàdé lẹ́nìí. Wọ àwọn èèyàn bá ṣe ń sin lọ́run. Ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ kọ́ bí ni pé ẹ wọ àwọn tó ń sin lọ́run, ẹ wò bọ́lọ́run ṣe ń sọ̀rọ̀ wọn. Ẹni tí ń sin lọ́run ò kì í sáré àsápajúdé. Because ọ̀nà ọmọ là nígbàkigbà tó bá ti fẹ́ kọ́ náà là. Ilẹ̀kùn ọmọ ṣí, ìrànlọ́wọ́ ọmọ dìde. Tó bá ṣàkíyèsí mi, ìgbà mo ṣe program yẹn, ó rí pé mi ò pe orúkọ Sẹ̀lẹ̀ Gospel. Tí n bá pè é, gbogbo bí ó kún, mi ì júwe bí fún àwọn èèyàn, mi ò mọ̀ọ́mọ̀ júwe ni. Torí kò sídìí fún un. Kò sídìí fún un. Ọjọ́ kan wà mo dé èèyàn 300 lóhùn, èèyàn 300 lọ́wọ́ àwọn alọ́jọ́ náà. Bóyá Ayéfẹ́lẹ́ tí mo lọ last. Ìgbà mo lọ fún wọn lẹ̀, èèyàn 300. Ah, mo dẹ̀ jókòó, mo dẹ̀ dé èèyàn 200 lóhùn. Ẹ̀yìn mi fẹ́ gan, mi ì lè dìde ńjọ́ kejì. Wọn ò wá fẹsẹ̀ múlẹ̀. Mi ì ní interest kí n jókòó mọ báyìí rojọ́, kí n mọ rí iná. Ìran kọ́ lèmi fi, kò yé yín. Sórí gbogbo tá à ń ṣe yìí, à ń ṣe láti ran wa lọ ni. Kì í ṣowó mọ̀ wá ń bí. Kì í ṣowó. Kì í ṣowó tẹ́ bá dà màá ná. But kíní kan wà tó o bá fẹsẹ̀ múlẹ̀, yóò lérè fún Ọlọ́run àti fún kó o wá síbí. But kò fẹsẹ̀ múlẹ̀. Àmọ́ now, mo wá béèrè ní Sunday tó tẹ̀lé pé ẹ̀yin mélòó ni ẹ wá ń jọ Tuesday tí wọ́n fẹsẹ̀ múlẹ̀? Nobody. Ah, mo ní mo fàsìkò mi ṣòfò. Ìdí náà tí mo fi ń dọ̀jì kọ́. Tó bá gbọ́ ni mo sọ mẹ́, mo ní kọ́ tá à ń gbé, tá à ń sick lé lórí tó wọ́n fẹsẹ̀ múlẹ̀. But àwọn pásọ̀ tó máa ń pè yẹn, ẹ ti mọ̀ wọ́n láàárọ̀ kùtùkùtù, wọ́n á sọ̀rọ̀ lórí rédíò bíi méje.
Bẹ́ẹ̀ bá sí ibi òun lẹ́gbọ̀ọ́ tẹ ẹ ní rí bẹ́ẹ̀ ṣe dọ̀jì ẹ̀, because gbogbo station ẹnu Ayéfẹ́lẹ́ nìkan ní ìgbà wọn láàyè. Gbogbo station lẹ́tì máa gbọ́ wọn, àwọn station kékékékékékékéké. Àwọn ò retí kẹ́ ẹ wá lọ́la, ṣùgbọ́n tẹ́ ẹ bá wálé ní 5,000 jáde lọ yìí. So wọ́n á tún mú díẹ̀ nínú owó yẹn, wọ́n á tún padà rédíò. Tí wọ́n bá tún lọ, ìsinmi ó tún wá. Èmi ò lè èmi ò lè rè mí yẹn. Now, ẹni tí ò kì í béèrè owó, tí ò kì í sọ pé ẹ̀dá 1,000, 5,000, tó wá jẹ́ pé ọ̀wọ́n tí kò fẹsẹ̀ múlẹ̀ kò wá rí, ó ń waste èèyàn, waste time ara ẹ̀ ni. Orí bá ṣe pè mí tó lánàá, níjẹta, wọ́n pè mí títí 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 títí. Handset mi ti kú kẹ́yìn, yóò ti tó ọdún 4. Mo ní solar náà lé mi, mo ní solar, ó ti kú ti pẹ́. Even gbà tí ní solar, a máa tan generator. So mọ̀ pé wọ́n pè mí, pè mí, pè mí, pè mí. Ìgbà tí ètò aago 4 lánàá láti jọ sẹ́ni ẹ̀sìn pè mí, àǹtí mi, handset mi kú, mi ò gbé o, torí Dr. Ayéfẹ́lẹ́ ló sọ pé ṣé mo lè fi nọ́mbà mi ta ní tí mo lọ láàsì nọ́mbà ẹni tó bá mi ṣe mo fi ta. And then now kó wá wo message, "Daddy, ẹ fún mi lówó tí ń jẹun, daddy." Ní tí mo sọ mẹ́sì ò clear ni. Mo láwọn tó fẹ́ fẹsẹ̀ múlẹ̀, tán bá fẹsẹ̀ múlẹ̀, tá a lè dá lókòwò débi kán mọ̀ bá mọ́ tọrọ oúnjẹ mọ́. Sọ yẹ ká tó máa gba message. WhatsApp ti kún fún message, more than 500 message. Bẹ́ẹ̀gì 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 bẹ́ẹ̀gì, mo ń dídì tí gbogbo ẹ̀. Now, mo wá rò pé tí mo bá gbé kọ́, màá kó bára mi. Number one, ẹ̀ ní gbádùn mi lénìí, yóò ti rẹ̀ mí. Number two, ní tí mò ń ṣiṣẹ́ fún, èrè wo mò ń rí ń bẹ̀? Ìgbà tí mi ò gbowó, tí mi ò tún rí ọkàn tí wọ́n fẹsẹ̀ múlẹ̀, kò sí rí ń bẹ̀. Àní ẹgbàá mo ti rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ, mi ìyá gbé kọ́ wọn. Nígbà wọn ẹnìkan wá wá wọn láti Amẹ́ríkà, bó ṣe wá wá, ó ti wà Nàìjíríà ti bí oṣù 3 báyìí, wá wá mi wá. Bó ṣe wá wá, mo wá jáde níbi mo ti ń rẹ̀ nìyẹn lọ́wọ́. Ìkan tán nínú àwọn tó ń bá mi ṣe, ó ní, "Daddy, ẹ̀jẹ̀ ń gbé kọ́ díẹ̀." Ìgbà tí ó gbé kìíní, tí ó gbé kejì, tí ó gbé kẹta, tí ó gbé kẹrin, tí ó gbé karùn-ún, owó yìí náà ní ṣáá. Kí ló tí àwọn èèyàn kì í rò pé ìgbà mi ṣe Ṣèyí Mákindé? Ṣèyí Mákindé gan tó bá ná bá ara àbàdà ṣe ń béèrè, yóò kanlẹ̀, yóò dòfìfo. And then èrè wo ló wà nù 5,000 tán fún yàn, 10,000 fún yàn, àbí bó ṣe bọ́ tó dòmìnira? Wọn tó ṣẹlẹ̀ bí wẹ́sẹ̀ 23, ẹni tí nígbà tí wọ́n dé, tí a sì rí oore ọ̀fẹ́ Ọlọ́run. Máa wo ìgbà tó dé, aróore ọ̀fẹ́ Ọlọ́run, kí làwọn èèyàn ṣe? Ó yọ̀, òun gan yọ̀. Àwọn èèyàn róore ọ̀fẹ́ Ọlọ́run láyé rẹ̀. Kí lorúkọ ẹni yẹn? Bánábà. Wọ́n róore ọ̀fẹ́ Ọlọ́run lára rẹ̀, ó ń fún rẹ̀ yọ̀. Bẹ́ẹ̀ ṣe wá bílẹ̀ nínú mi dùn, ayọ̀ mi máa ń kùn bọ̀. Tó bá dijọ́ 8 ni mo tún lè mọ́ rí àwọn sí mi máa tún rí. Tó bá tún dijọ́ 15 òní, hàn sí mi ni. Kí ló tẹ̀ fẹsẹ̀ múlẹ̀? Tó bá mọ tó lọ ń ṣe lórí òkè, ìyanu ni. Ìjọ yìí, ìjọ aláàánú ni, ṣùgbọ́n kì í ṣe rí wàhálà ta nínú ayé lónìí ni pé àwọn èèyàn ní dúró ń bí ọ̀rọ̀ wọn ti máa gbọ́, wọ́n ń fìyà jẹ wọn bí wọ́n wà. Gbogbo ọwọ́ wọn náà ń gbà, wọ́n ń pọ́n wọn lójú. Olùsọ wọn tún ń approach wọn àti pásọ̀ kò fẹ́ fẹ́ ìyàwó ilé àtọlọ́mọge. And then àwọn èèyàn dẹ̀ ràn lórí mọ́bẹ̀, wọn ò dè wọ́n mọ́lẹ̀ o. Ẹ̀ṣẹ̀ ń wù wọ́n dá ni, wọn ò plan bó ń ṣe bọ́ nùdì, bó ń ṣe rọ́nà lọ. And then ibi dẹ̀ rèé, wọn ẹ̀ fi ìyẹn joyè mí torí mo jẹ́rìí ẹ. Ìmìlẹ̀ tó bá ti dé ṣọ́ọ̀ṣì kan, wàá fẹ́ kán fẹ́ ọjọ́ yìí, wàá wá rò pé, ah, oyè tí mo ti jẹ́ láti ìjọ yìí, ṣé ń wàá lùsì oyè báyìí? Oyè wo lọ jẹ́? Oyè tó jẹ́ tí yà ń jẹ́ tí bí ń pọ́ tó ń rìn kiri tí yà ń jọ mẹ́, kí ló fẹ́ foyè ṣe? Èmi ò gbóyè ìṣẹ̀lẹ̀, but Ọlọ́run fún mi lóyè. Èmi ò lóyè kan ṣẹlẹ̀ o, mi ì ní kankan, mi ì dẹ̀fẹ̀ ní. Tí n bá fẹ́ wọ agbádá, tó mọ́nì mọ́nì ni mo bí iná gan fún rẹ̀ ni ó máa da òró lé lórí, double decker òró ló máa dà. Ebi owó ni àwọn pípò yẹn, owó náà ń wà. Tó bá ti lówó, wàá gbá bóyè tó yẹ kó gbà ọdún mẹ́ta mẹ́ta náà ń gbà, wàá gbá gbẹ láàrin ọdún kan, láàrin ó lè gbà láàrin ọjọ́ kankan, wọ́n á dá gbọ́ ẹ̀bù ẹ. Tó bá bí ṣe 1 million ló bá fún ọ lásán, ó ti gbà. Oyè tán fi ọ́ dígẹrẹ yẹn, sáwọn mi ò ní máa fi ọ́ ṣẹlẹ̀ yàrá yẹn sóríran rẹ mú sẹ́ńbi ó wà. Ṣé wọn ò ní máa wẹ̀ pé ìyá yìí kò ó kàn bí akalẹ̀ ni, kò lè dáa tọ́jú àwọn ọmọ kan náà ṣe ń dájú tó bá ti kó lábẹ́ yín?
Tó bá ti dìde, wọ́n gbàgbé ìyá wọn àti bàbá wọn because o struggle tó tó fún wọn, o sáré tó tó fún wọn. Every year ni mo máa ń lọ bí a sì yá mi sí. Ilé àbúrò mi la sí sí because ọ̀dọ̀ mi bí náà kú sí, ọ̀tún mo wọ́ ọ̀gbọ́n padà lọ sílé àbúrò mi dẹ̀ lélẹ̀ because kò ṣeé gbàgbé náà tán ayé mi. Gbogbo ìgbà tí mo bá ti jí, màá tún rántí ìyá mi. Kò sẹ́ni tó lè dàbí ìyá mi, kò sẹ́ni tó lè ṣe bí rẹ̀. Ìyàwó mi ò lè ṣe bí ìyá mi, kò sí. Èmi ò lè ṣe bí bàbá ìyàwó mi because ààyè ìyá àtọmọ yàtọ̀, kò báramu pẹ̀lú ìyàwó àtọkọ, ó yàtọ̀. And then kì í yá wọn kan now n tó ṣe ní ìṣe lè gbàgbé ẹ̀. Táyé bá sì ń jáyé tí mo sì wà lórí ilé ayé, ọdọọdún ni mo lọ ọbẹ̀. Tí n bá dẹ̀ lọ ọbẹ̀ mi ìlú ìṣẹ́jú 5 bọ́kàn lọ wò wọ́n ni. Mo mọ̀ pọ́n ti kú, mo mọ̀ pọ́n ti sin wọ́n, mo mọ̀ pọ́n ti rà, ṣùgbọ́n bí lásán sì yá mi sí, màá débẹ̀. But níbi àsìn bàbá mi sí, because 1994 ló ti kéré ló ti kú. Àwọn kan tí ẹ gbówó bá yẹn kí la ta ń lówó nǹkan kùn bá tiẹ̀ kiri. So mi lè nù lè recognize bí wọ́n ṣe sí. So mọ̀ dé agboolé dáàdi wa náà sìn án sí, ṣùgbọ́n mi ò gbádùn dáàdi mi rí. Ká ní kó bá wà láyé ń bá tọ́jú ẹ̀, ṣùgbọ́n kò sí ní mo fẹ́ lọ sí lórí bẹ́ẹ̀rì ẹ̀, kò sí ní mo fẹ́ lọ wà lọ́bẹ̀. Mo sọ pé ilé yẹn gan ti wó mọ́ gbogbo bẹ̀. Ọmọ kan pè mí lọ́kàn, ìyẹn àbúrò mi, "Dáàdi ẹ̀ òǹdé bíi bẹ́ẹ̀rì bàbá kínní kan," but ọmọ ìyàwó tán fẹ́ lé bóyá kẹta. Àwọn ẹ̀yin tẹ̀ ń kó ìyàwó jọ, ẹ jẹ́ ṣọ́ra yín. Owó oúnjẹ wọn tí wọ́n lásìkò yìí, àbẹ́rẹ́ ìdìbò oúnjẹ wọn ni. Ẹ̀yin tẹ̀ ń bímọ márùn, mẹ́fà, méje, ẹ jẹ́ náà sùúrù sí i. Ọmọ mẹ́sàn-án ìwọ nìkan tán lásìkò yìí. Ẹ̀yin lẹ̀ jẹ́ ìrẹ́ ọ̀tàn, kò ní ráyè tán because nígbà bá bí wọn, wàhálà ní ọ̀jẹ̀. Ẹ lọ sí fètò sí. Ẹ bá bí wọn mẹ́ta, ó ti tó. Ẹ bá bí mẹ́rin, ó ti tó. Ẹ dẹ̀ délé, ẹ fẹ́ bí kẹrin kọlọ jábèjì ọ̀dà di márùn márùn náà tó. Sẹ́yìn wà sẹ́yìn náà tó ni. And then tó bá tún ní àkóso wàhálà, ẹ̀ṣẹ̀ ní kàn ṣe fètò sí. Ẹ̀ṣẹ̀ ní kíni? Kì í ṣe ẹ̀ṣẹ̀ ń bo. Àwọn church kan náà máa ń sọ bẹ́ẹ̀. Àwọn wà pamọ́jọ bí ẹ mọ́ bí ẹlẹ́dẹ̀ ọmọ wà lọ bí ẹ tàbí bí ajá màdámù mi. Ó nìkan ọmọ mẹ́jọ sán àbí mẹ́sàn-án, ó nìkan ṣoṣo. Ah, and then kò sí ọyàn tó lè fi fún ọ lóúnjẹ. Òkè mélòó ń gbogbo ara ẹ̀ tọmọ mẹ́sàn-án fẹ́ jẹun lára òun nìkan? Ẹ ti rí wàhálà náà. Bẹ́ẹ̀ náà nìwọ náà, gbogbo bus stop lọ pamọ́ sí. And then Olúwa ń bọ́ sọ̀rọ̀ ní pé kó gbà yí padà. Wọn tó wí bí ojú rere ayọ̀, ó sì gbà á, ó ní ó sì gba gbogbo wọn níyànjú pé pẹ̀lú ìpinnu ọkàn ní kí ẹ̀yin kí ó faramọ́ Ọlọ́run. Faramọ́ Ọlọ́run rẹ. Ìfaramọ́ Ọlọ́run kì í sọ̀rọ̀ oyè jíjẹ. Ìfaramọ́ Ọlọ́run kì í ṣe ipò tá a dì mú. Ìta à ń fẹ́ ni pé kí ni mo rí ṣe níbi mo wà? Sáyè mi nítumọ̀ sí? Sáyè mi nítumọ̀? Ǹjẹ́ tí nǹkan kan bá dédé jálù mí, ṣé mo lè rí àwọn pásọ̀ ẹ̀ pé àwọn pásọ̀ ẹ̀ pé náà ń sẹ́kẹ̀ tó rí ìdá mẹ́wàá san? Àwọn pásọ̀ fowó rọrí kẹ́ ẹ mọ́ bá ń bọ̀ Sunday. Ẹ lè gbádùn wọn, ẹ lè gbádùn wọn. Fowó rọrí ọmọ ń bọ̀ Sunday. Owó kíni? Ọlọ́run náwó ni? Kì í náwó, èèyàn ní náwó. Àwọn kàdó oríṣiríṣi ohun tẹ́ ẹ̀ máa gbọ́ ni ohun so ní 3,000, so ní 5,000, gbogbo ẹ̀ ohun owó owó náà ni. Sọ́lọ̀ náà dẹ̀ nìyẹn sá. Wàá wo ọkùnrin wàá yàtọ̀ láàrin wọn. Ó fún wọn níyànjú, wẹ́sẹ̀ 24, nítorí òun jẹ́ ènìyàn rere. Ṣé èèyàn rere pásọ ẹ? Ṣé wọ́n fún rẹ? Ṣé èèyàn rere ni ọ́? Ó jẹ́ èèyàn rere. Tó o bá rí èèyàn rere, ó mọ̀ pé èèyàn rere lélẹ̀, ó mọ̀ pé èèyàn rere ni. Àwọn èèyàn burúkú náà máa ń sọ̀rọ̀ èèyàn rere láìdáa. Tó bá ti rí èèyàn burúkú, yóò máa sọ̀rọ̀ èèyàn láìdáa. Ẹni tó jẹ́ èèyàn rere, àwọn èèyàn mọ̀ pé èèyàn rere ni. Torí bí à ń sọ nípa ọkùnrin yìí, kí ló orúkọ rẹ̀? Bálámù. Wọ́n ń sọ ń pẹ̀, à ń sọ ń pẹ̀ pé èèyàn rere ni. Wẹsẹ̀ wẹsẹ̀ yẹn, ó jẹ́ èèyàn rere, ó sì kún fún ẹ̀mí mímọ́. Kì í ṣe pé ó jẹ́ èèyàn rere lásán, kún fẹ̀mí mímọ́. Àwọn kan èèyàn rere ni wọ́n tí wọ́n fi bọ́nú dì, wọn ò ní mọ̀.
Ẹ̀rín ní sá pẹ̀lú yàwó yàwó kọ̀lẹ́mì mọ́nú. Gbogbo ọmọ tó bá ti fáìn church, ẹ̀rín ni. Ó ti di ẹlẹ́rìn adìẹ. Ọjọ́ ìdìmọ̀ sá fún. Tó bá ti rọ́kùnrin tí sàárín bá ti máa sá, ó ti fẹ́ ya wèrè wèrè tó fẹ́ yà. Tó bá rápálá wọnú ayé rẹ̀, tiẹ̀ bọ̀ ọ́. Ó ti wọnú jìmínú because eyín ti fi ń rẹ́rìn yẹn, tó bá yẹ kì bọ́ lẹ́nu ọ̀wọ́ ṣì ń bà nù. So ọ̀dọ̀dọ̀ gúrúmàràjò tó bọ́. Olólẹ́mìí mọ́ àti fún ìgbàgbọ́, ó tún ní ìgbàgbọ́. Sotiri ènìyàn púpọ̀ ni a sì kà kún Olúwa. Torí báyìí, nípasẹ̀ nìkan, ẹ gbìyànjú tẹ́ ẹ bá dọmọ Ọlọ́run, ẹ ṣiṣẹ́ fọlọ́run, ẹ wúlò fọlọ́run, ẹ convince ìyàwó yín, ẹ bá sọ̀rọ̀, ẹ convince ọkọ yín, ẹ bá sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú inú ilé yín, ẹ ṣẹ́ fọlọ́wa. Sórí nígbà yín rí tán, alọ́ máa ń kígbe lórí rédíò. Àwọn church kan wọ́n lórí rédíò rí tó bá dẹ̀ rí because wọ́n ní àwọn ọmọ ìtàn dáa. Mo ń wọ́ ọmọ ẹ̀yìn 21 nù yín tó yẹ pé ó ń gbègbè ayé tó dáa, tó máa máa kéde Jésù. Kì í ṣe kéde sẹlẹ́gọ́sù já lọ bẹ̀ because ìkéde táwọn kan kéde ní gbogbo last year àti bí ọdún 2 sẹ́yìn nù, já lọ bẹ̀, wọ́n fọ́n lówó. Ìkéde òsì, àwọn èèyàn ò lè dàtún bí wọn ò lè dọmọ Ọlọ́run, wọn á sá já lọ bẹ̀. Ah, church yẹn, bàbá yẹn láàánú gan o. Tó bá débẹ̀, yọkàn gbé mọ́tò fún ọ ní mọ́tò ń dà nínú mélòó. Ah, já lọ́dọ̀ bàbá yẹn. Ah, tó gbọ́ ní kọ́kọ́lé fún yàn, èèyàn méjì náà kọ́lé fún last year. Ẹni tó wá ní mo kọ́lé fún last year, àwọn méjèèjì sákùn ṣọ́ọ̀ṣì ń wà kọ́ntínú àbí kí ló tó wá ń fi yẹn kàjọ àwọn èèyàn kọ́ yóò fi kàjọ wọn. Òótọ́ la kọ́lé fáwọn èèyàn, ṣùgbọ́n sáwọn yẹn sànjọ́, wọn ò dúró, wọ́n ṣe gbalẹ̀ tán náà sá lọ. Ṣé wọn àtún kọ́ntínú? Ìwọ ló kó àkùtà kọ́lé fún. Ọ̀nà àkùfò nílé ẹ̀ máa wà lẹ́gbẹ̀ẹ́ láàní máa àbí kí náà ń pè láàmì ni àbí láàní bá. Hallelujah. Àní tó fi lọ́n kàgbé àwọn èèyàn nítorí fi preach kọ́ nìyẹn. Sọ fún nípa ń ta àgbàgbọ́n bí àtọ́júṣe wa, sọ fún páwọn èèyàn sèfún bí tẹ̀sọ́ fún wa pé fẹ́ẹ́ la fi ṣera wa lọ́kàn bí àfẹ́ kí nǹkan kan dé bẹ́ẹ̀ nìkan kan nù yín. Ìgbà míì nǹkan máa ń dé báyìí, kì í ṣe tuntun o, ṣùgbọ́n sọ rẹ̀ ni pè ṣé ṣe gbà yẹn náà jó fi ọmọ fẹ́ ṣe ẹ̀. Ṣé o rántí tó ṣe ní bíi 3 years ago tó kówó rẹ̀ gbọ́n fẹ́ ṣe kórè, tọ́run wọn lọ́n ṣọ́ọ̀ṣì gbọ́n fẹ́ ṣe kórè, tó fún wọn lówó tó ń tọ́jú wọn, ìgbowó òsì lọ́rẹ̀ mọ́ wọn ti padà lẹ́yìn ẹ̀ bọ́n ti máa ń ṣe nu. Inú owó tó fún wọn nù dàmú àsìkò yẹn dá díẹ̀ padà kó o fi dìde padà, wọn ò ní dá padà. Tó bá lọ church, pásọ̀ tí ń tọrọ owó lọ́rẹ̀ títí ní ọyá ń lówó, tètè kó ń bẹ́ o, yóò ọwọ́ kó màmá lọ́wọ́ láìpẹ́. Àní ẹ̀yà mi lówó. Hello, hello, ìyá Táyé, ẹ̀ ń bàbá mi gbà wí ẹ̀wà ń sìn o, ẹ̀wà ẹ̀wà. Ah, daddy, ẹ jẹ́ kí n wọnú agolo bóyá mọ́lẹ́wà ńlé. Ah, daddy, ẹ̀wà akóbó kan ló kù, àwọn èèyàn dẹ̀ ń bọ̀ tán bọ́ ara kóńgò kan tó kù yìí, kí la máa wá sí báyìí? Ah, ẹ jọ̀ọ́, ẹ bá ń yọ àfún bẹ́ẹ̀. Pásọ̀ àtọmọ ìjọ, irú ẹdún náà, ṣé ó lè ní ìlójú ọmọ ìjọ ẹ? Pásọ̀ tí ń yáwó lọ́mọ ìjọ, ó lè ní. Kò lè gbàdúrà fún ọkọ bọ́ toró ń gan kọ̀ bọ́. Tó bá bọ́, kò ní mọ̀ yáwó lọ́rẹ̀. Ebi ẹ̀ máa ń pa pásọ̀ ni. Àìmọye ìgbà tí bí ó pa pásọ̀, ọmọ ìjọ ò gbọ́dọ̀ mọ́, a máa ń pa mọ́ra yín bọ́tán torí òní wọn ni ẹjọ́ ẹ kíní kan tàbí kan sọ pé ee lónìí tí o bá ti sídà 10 kò sí bùkún. Ẹ wàá sọ pé wọ́n lọ ayé wo mo tó já sí. Ṣé ẹ̀fẹ̀ sẹ́dá 10 ni? Ìgbà tí o gbàdúrà kọ́ náà là fún yín, tọ́nà bá là fún ẹ sàǹdà 10. Kò sí dá 10, kò sí bùkún. Kíákíá lọ́mọ gbọ́n bàjẹ́ gbogbo tó ẹ̀kọ́ mi ò fi jẹ́ ń jọ Monday àti Tuesday àti Wednesday, ọ̀sàrí gbọ̀n pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Wọ́n á tún máa gbé kíní POS káàkiri, kíní POS rí o, kò sí dá 10, kò sí bùkún. Ẹdún ń bo ni wọ́n sọ ń bo náà jájọ bọ́sọ̀ bo náà jájọ sí gan ọmọ yé mọ́. Ṣé èso sòdì náà jájọ sí báyìí àbí bo náà já sí? Kò yé èèyàn mọ́.
Ìjọ sàǹsẹ̀ tó wù àwọn èèyàn ṣe tó wù wọn náà jọ, wọ́n ti gbàgbé Bíbélì. Abájọ tọwọ́ Ọlọ́run fi sí lára wọn. Ìwọ náà wà á wò pé sọwọ́ Ọlọ́run wà lára àwọn tó ń rìn ọ̀mọ́lẹ̀ lójoojúmọ́ lójú àlàyé. Tí wọ́n bá tó ilẹ̀ bá ti súlẹ̀ rọ́ ọmọ bá ti sùn, sọwọ́ Ọlọ́run bẹ lára rẹ̀ báyìí. Àwọn èrò burúkú tí wọ́n wá sọ́kàn rẹ̀, sọwọ́ Ọlọ́run wá sára rẹ̀ báyìí. Wẹ́sẹ̀ yẹn, wẹ́sẹ̀ yẹn. So rántí ẹsẹ̀ tá a dé. Ènìyàn púpọ̀ ní àsìkò kún ẹsẹ̀ 24, wẹ́sẹ̀ 25. Bánábà sì jáde lọ sí Tárísù. Tó ti rí ìjáde ìyanu, ìwọ náà jáde lẹ́nu lórúkọ Jésù. Ta ló wá lọ? Ó wá Sọ́ọ̀lù lọ. Ẹ ti rí báyìí. Nísìnyí tẹnìkan bá dọ̀dọ̀ ẹ tó ní òun fẹ́ sí Olúwa, òun fẹ́ kí òun sí Olúwa, ọ wà fọ́ lẹ́nu báyìí. Ìkan wá bá mi níbi 2 weeks ago àbí 3 weeks ago. Ó ní, "Daddy," ìkan kọ́ ti wá, ó ní, "Mo ti dé o." Mo ní, "Ti bodé?" Ó ní gbẹ̀ wà lábẹ́ ilé ilé tẹ wà lábẹ́ ilé yín. Ó ní ẹ ti jíṣẹ́ fún gbẹ̀ ń sèṣìn lábẹ́ ilé pé iṣẹ́ Olúwa ní í ṣe. Mo ní ẹ̀ ok. So ń gbò dùn tán, ọ̀fẹ́ wa máa jẹ́. Ìgbà tí ó dùn, ajíṣẹ́ fún ọ, ò dúró. Ǹgbọ̀ wá dùn tán ń bọ̀. Mo ní èrò ti pọ̀ ńlẹ̀. Ìkan tún dé, èlò daddy, mo fẹ́ wá kọ́ṣẹ́. Mo ní bọ́n ti ń kọ́. Ó mú ìyàwó ẹ̀ náà lọ́wọ́. Àwọn tó yẹ kán lọ wá ṣẹṣẹ, àwọn ọ̀lẹ ọ̀lẹ afàjò. You must go and work. Lọ wá nǹkan kan ṣe, ó lè gbà arúgbó tibẹ̀ jẹ́ èèyàn. Mo ti tọrọ agbe ní Tógò rí. Agbe tí mo dẹ̀ ń tọrọ ní ntọ́mọ mi ò fi mu ògì tí wọ́n mú ń bẹ̀. Ògì yẹn dàbí bí èrí èrí tiwa iná mú bẹ̀. Ó ní mò ń kún fọmọ mi mu. So kò sí owó tí ń fi rà á. Màá wá lọ bọ́n yíbò tán gbọ́ tí mo lè sọ̀rọ̀ fún. Ẹ jẹ́ bá ń wó tọmọ mi jẹun. But ṣé ìyẹn ló wà continue? O ò ní ronú báyìí, ó sì nítumọ̀. Tó bá dẹ̀ continue ní ẹ̀, wà ní problem. Mo ní iṣẹ́ olówó ni ẹ olókè. Mo ní kò wá sáàyè ńlẹ̀ náà báyìí. Ó ní òsáàyè. Mo ní ẹ, ó ní ẹjọ́ ẹjọ́ ayọ̀ wá, ẹjọ́ ẹjọ́ ayọ̀ wá, ẹjọ́ ẹjọ́ ayọ̀ wá. Wọn náà fẹ́ wá gbẹnu sí i. Ẹ ti rí wàhálà because ẹ mọ̀ pé gbà mí màá ṣàjókòó. Ok, iṣẹ́ Olúwa ṣe bọ́ ṣe ń gbà nù. Kí ni foundation ẹ̀? Bánábà ti gbọ́n pa Sọ́ọ̀lù. Bánábà ti dàtún bí kí Sọ́ọ̀lù tó dàtún bí. Ọ̀kan náà ọmọ ètò gáyàtà ní Bánábà, ṣùgbọ́n ògo gidi ń bẹ lára Pọ́ọ̀lù ju ti Bánábà lọ. Ògo rẹ̀ ó jáde lórúkọ Jésù. Gbogbo àwọn tí mo ti kúnlẹ̀ fún Ìbàdàn ìtàn jẹ́ àwọn wòlíì tẹ̀ àwọn wòlíì ṣàkúṣàkú tẹ̀ lọ sáré báyẹn. Àwa náà ti dọ́dọ̀ nǹkan nu wọn. Wọn ò níbo náà ti fẹ́ rí mi mọ́. Àjùmọ̀ gbúrò ara wa ni. Àwọn kan wà tí wọn náà kúnlẹ̀ fún torí ogun tí ń jọ. Àwọn kan wà náà tí wọ́n ń tẹríba fún, but tí tó wà lára rẹ ó dájú tí wọ́n lọ. N tó wà lára rẹ ṣàkájú tí wọ́n lọ. Gbogbo ẹnikẹ́ni tó lòun ò ní jó jẹyàn tàbí tó fi ọ́ pamọ́ sí kọ̀rọ̀, Olúwa tẹrí wọn bá lórúkọ Jésù. So tọwọ́ Ọlọ́run bá wà lára rẹ, Ọlọ́run ó ṣàwárí rẹ bí ó bá wà. Inú gbóńbílẹ̀ mi wá o, Adé Ọ̀ṣun, jẹ́ nsọ̀n kankan fún ọ. Ìgbà tí mo kó dádùúgbò yìí, ẹ́ níbi tá a fi ń ṣe ṣọ́ọ̀ṣì, because mi ò plan fún wọn fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì. Ilé kí n kọ́lé kí n máa sọ́nà torí ọ̀nà sísọ mi bẹ̀rẹ̀. Èmi ò plan ṣọ́ọ̀ṣì, mi ò ní trend ṣọ́ọ̀ṣì. Mo ti dá méje lẹ̀, ìjọ méje mo ti dá rẹ̀ rí tẹ́lẹ̀ ní church Holy Ghost Power Mission. Nǹkan fojú mi rí mbẹ̀ tán lé mi kó ní iṣẹ́ mi, kò jẹ́ kí n ní interest láti dá ṣọ́ọ̀ṣì lẹ́mọ̀. Kò wù mí, but lẹ́nìí gbogbo everybody fẹ́ dá ṣọ́ọ̀ṣì lẹ̀. Wo ṣọ́ọ̀ṣì bó ṣe pọ̀ tó ládùúgbò yìí. Ẹ ṣé bó orí ṣọ́ọ̀ṣì ládùúgbò ẹ, kí ló tó wá bí lẹ́nu? Àwọn tọ́lọ́run ò pè án ṣàkúṣàkù, wọ́n mọ̀ fọgbọ́n pàṣẹ dín, wọ́n mọ̀ pàṣẹ dín, wọ́n mọ̀ tàn yín, wọ́n mọ̀ ikú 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 tó rẹ́mọ̀ pọ̀ bẹ̀rù ikú mọ̀gbà tó ní ikú náà. Ẹni tí ń jíṣẹ́ fún ó kú, ìwọ tó ń jẹ́ fún ó kú, ewu àwọn ará mẹ́. Ìyẹn náà máa mú ọmọlẹ̀, náà máa mú ọmọlẹ̀. Inú bí inú ọ̀parun ni bí ibi àfi tá a fi ń sèṣìn ọ̀pá ibi ó lọ́jú papọ̀. Ìgbà mo kọ́lé tán, Àwa rína ní gbogbo láì yìí, gbogbo yàrá ibẹ̀ dúdú. Mo wá pinnu pé màá gé ọparun ni mo fi gé. Àwọn àlọ́ bá ń kó táyà wá, mo wá pa àṣìbẹ́ẹ̀ láti mọ̀ ṣèṣì àṣìlẹ̀ àdúrà ní ọ̀jẹ̀. A máa ń bẹ̀rẹ̀ níbì kan ni. Àwọn èèyàn wa lé ní bó ló ṣe fi ṣọ́ọ̀ṣì bẹ̀rẹ̀? Fellowship la fi máa ń bẹ̀rẹ̀ nǹkan. Adẹ̀fẹ́ ṣọ́ọ̀ṣì bẹ̀rẹ̀. Àwọn òwò ni ó wà? Kọ́kọ́ jẹ́ sí àánú ọmọ ṣẹlẹ̀ fellowship. Tí bá ti ń ṣẹlẹ̀, àwọn èèyàn máa wá Sunday tó bá yá. And then ibì kan wà tó wà, o rò pé èèyàn ò lè rí ọ. Ohun tó ṣẹlẹ̀ ń bí ẹsẹ̀ 25, mo fẹ́ kó o wọ ẹsẹ̀ dáadáa kó dẹ̀ ronú sí i. Bánábà jáde lọ sí Tárísù láti wá kíni lọ. Sọ́ọ̀lù ti sọnù máyé. Sọ́ọ̀lù ò sí ibi tá a ti lè rí, ṣùgbọ́n ẹni tó dá rántí ẹ̀, ẹni tó dá Paul àpọ́sù rántí ẹ̀, ẹni tó bá pàdé ọ̀nà Damascus rántí ẹ̀ pé àsìkò iṣẹ́ rẹ ti tó. Àwọn kan àsìkò ètò tán fi bẹ̀rẹ̀ ni wọ́n ṣe ń kígbe wọn kiri, wọ́n lu àwọn jìbìtì, wọ́n gbá wọn, wọ́n sì gbá àsìkò ohun ètò tí ẹ ti rí báyìí. Olóore kan bọ̀rọ̀ wọ̀ kan kò yí ọ. Ibì kan wà tó ti nílò rẹ̀. Ó lè ṣe ilé agbára l'Àbújá, ó lè ṣe ilé àṣẹ l'Àbújá, tá a ti nídìí ọmọ rẹ, tá a ti nídìí ọkọ rẹ, tá a ti nídìí ìyàwó ẹ. Wọn á ní ẹ gbọ́dọ̀ wà lọ. Ọwọ́ Ọlọ́run ni. Tọ́wọ́ yẹn bá ti wà lára ẹ, olórí ọwọ́ wa. Níbi orí ọwà wọn á tó ẹ wá. Níbi orí ọwà wọn á wọ ẹ wá. So tí ní báyìí, wọ́n ní Bánábà ó lọ sílùú yẹn Tárísù, ọwọ́ ata ni lọ Sọ́ọ̀lù. Wàá máa wo ohun tó ṣẹlẹ̀. Tó bá pè sí ni owó náà máa já o. Bàbá Òǹdó lè sọ pé mi ò ní gbà, èmi mọ́ kọ́ dé ṣọ́ọ̀ṣì kí bàbá àṣẹbọ kó sọ̀rọ̀ ẹ o, torí mo ti dé bí o. Ẹ wá bí bàbá Òǹdó léèrè pé ǹgbà tá a bẹ̀rẹ̀ nínú ilé só wà ń bẹ̀ wàhálà bẹ̀nú ìfẹ́ ń tájọ bẹ̀rẹ̀ nínú ilé. Ọjọ́ mo fẹ́ bẹ̀rẹ̀ kò sí ń bẹ̀, torí mo kàn pinnu pé mo fẹ́ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì ńjọ́ yẹn. Mo dẹ̀ ń ṣe mi àtìyàwó mi, àwọn tán wá ń wá àdẹjọ́ ṣèṣì ń bẹ̀. Ọ̀tún wọn mọ̀ fúnra wọn jowú, wọn mọ̀ jowú. Tí wọ́n bá sì ń jowú yẹn, owó jíjà ni ò jẹ́ káwọn èèyàn rọ́nà lọ. Kí ló tán pásọ̀ corporate ẹ́? Ok, àwọn pásọ̀ tó pé owó náà ń tọrọ, kí ló tán wàá pè mí pé wàá wà sùn ṣọ́ọ̀ṣì wọn? Màá tú ṣọ́ọ̀ṣì wọn dànù, màá fi béèlì hàn wọn, màá dẹ̀ fòtọ́ hàn wọn. Wọn ò ní pè mí. Èrò ọ̀dẹ̀ lọ bí omi. Olúwa bá mi sọ̀rọ̀ pé wọ́n wo ohun tán ń ṣe o, bó sì yàn márùn lọ bá lè mú dọ́run, ó ti tó o. Àtijẹ́ mi Ọlọ́run fi sọ́wọ́ èrò ṣọ́ọ̀ṣì, ó fi àtijẹ́ mi sọ́wọ́ ara ẹ̀, ó dẹ̀ ń fún mi. Ṣùgbọ́n àtijẹ́ àwọn tèrò tó ń pèrò sọ́kọ̀ rẹpẹtẹ, àtijẹ́ wọn ọwọ́ àwọn tó ń pè lọ́wọ́. Ọjọ́ wẹ́ẹ̀sì ó ti yé ọbẹ̀ mọ́ lọ orí òkè ọ̀sá ti yé ọ wẹ́ẹ̀sì. Ẹ bá ti gba kọ̀rọ̀kọ̀rọ̀ kọ̀rọ̀kọ̀rọ̀ àtọ̀jọ́ àti gbogbo ẹ̀ já lubẹ̀, wọ́n á wá bẹ̀rẹ̀ sí pàrọ̀ yín. Òkè ẹ̀dùn náà, iṣẹ́ ìránṣẹ́ wo ni èèyàn mẹ́fà ń ṣe? Ẹnìkan jáde, ẹnu aṣọ 30 minutes, á pè owó. Ẹnìkan jáde, aṣọ 40 minutes, á pè owó. Ẹnìkan ẹni tó bá jáde kàn yín, wọ́n á ní bàbá wa ní bọ̀ yẹn láti Èkó. Ẹdùn náà, wòlíì tàǹkìgbè láti Èkó. Èkó òwò ṣé kò dá mọ̀ sá? Sáà ní Èkó dá mọ̀ láti Èkó. Èèyàn méje ni wọ́n gbàdúrà fún torí Amẹ́ríkà visa. Ẹ̀yin tẹ́ bá kọ́mọ yóò gbà á, hallelujah. Alẹ́ àtòkè ò ti wọ first me 5,000 ọjà ni. Ok, kí ni ṣé church ti di àtòrí òkè só ti di ilé owó ni ibi àti ń pawó? Àní mo lọ kẹ́nìkan lórí òkè ńjọ́ kan, ẹni ẹ gbọ́ program lórí rédíò. Ọmọ ẹni tó lórí òkè yẹn ni wá wá mi wá. Akọjọ pàdé níbi eré àkàn níbi akọtẹ́mẹ̀ lítà wá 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 bí bó ṣe wá wá, àwa jọ sọ̀rọ̀. Wá débi, ó ní mo dẹ̀ try o, ó ní mo try o. Ó wá bí mi, ó ní báwo ni mo ṣe ń ṣe táwọn bá approach obìnrin, obìnrin máa ń approach àwọn. Báwo mo ṣe ṣe tí mo fi bọ́nù di obìnrin? Mo lóbìnrin ni mo níyàwó mi wà nù ilé mi. Àmọ́ ṣe bí obìnrin náà mo sáà ń bá gbé, mo ń bá sùn. Ìdí obìnrin wo mo wá ti wá bọ́? Àwọn olójú kòkòrò, àwọn olójú kòkòrò. Wọ́n á ní girlfriend Amẹ́ríkà, wọ́n á ní Canada, wọ́n á ní Germany, wọ́n láwọn travel. Àwọn bàbá yín lọ́la tí wọ́n bá ti délé oṣù, Ọlọ́run máa sọ pé Gbogbo ẹ̀yin tẹ́ owó yẹn pátá lẹ́ jìyà, torí àgbèrè lọ́lọ́ sí lamẹ́ríkà, àgbèrè lọ́lọ́ sí Germany, lọ́lọ́ sí Canada. And then wọ́n bá mi sọ̀rọ̀. So bí mo ṣe rí gẹ́gẹ́ bí èèyàn, so mọ̀ èrò ti pọ̀ lọ́dọ̀ tiwọn. Bí mo ṣe rí, àbájọ máa ń sọ̀rọ̀. Ọjọ́ kan wá ní mo wá gbá lọ, wá ní kí n bóun sọ̀nà fáwọn èèyàn. Bí mo ṣe wọ́ ọ́fíìsì ẹ̀ báyìí, tí mo ti wọ́ ọ́fíìsì ẹ̀ báyìí, ẹ̀ kí lẹ ló ṣe yín? Ṣé wòlíì nu? Kí ló ṣe ta ni? Àbí kí wòlíì ọmọ sọ tó ń ṣe ọ́? N ti ń béèrè nu lọ́wọ́ ní kí n bóun sọ̀nà. Bí mo ṣe sọ̀nà fún ọ nù. Ẹni tí mo kọ́ sọ̀nà fún báyìí, ha, ó ní bàbá, ó ní bó lẹ ṣe mọ rìnrìn náà. Ó ní òye òye mi náà, ṣùgbọ́n tá a mọ̀ ní pé ajólódodo pẹ̀lẹ́ ní tó pè wá. Tí ó dẹ̀ rí ẹ̀bùn onítùmọ̀ sí mi. Àwọn kan, àwọn tí yóò mọ̀ túmọ̀ ẹ̀bùn lẹ̀bùn ẹ̀ mọ̀ ẹ̀bùn kí lẹ̀bùn ní í ṣe pẹ̀lú ayé mi. Ẹ mọ̀ sọ́wọ́ ẹ mọ̀ sọ́ ẹ ẹ̀bùn ẹ máa ń tan ayé jẹ. Ẹ̀bùn yẹn náà ni ó gbé ọjọ́ lẹ̀ ájọ mọ́lẹ̀ pàmò bí Samson ní alágbára. Lójú rẹ̀ ọba máa white, ojú green ní ọba di white, ti yellow ní ọba di black, ti black ní ọba di green. And then ó wá mú mi wọ bí ilé agbára wọn, bí ọ̀tá wọn. Àṣetán bá ti sọ owó sí níbi ẹ̀ máa ń sọ owó sí lórí òkè òun, àṣenú ilé ní ń bọ̀, ní ọ́fíìsì tọ́ra akọ́ kékeré bẹ́ẹ̀ ní ń bọ̀. Ah, mo náà pípé ayé lórí o. Ah ah, ṣẹ́rí ẹ̀rù kọ́kọ́ bà mí. Mo ti ń fọgbọ́n pé ìyàwó mi pé wọ́n ti mú wọ bẹ̀. Ọmọ tó sì ń bẹ̀rù gbọ́dọ̀ bà mí. Bá a ṣe wọ bẹ̀ tán, orí òkè náà kọ́ bẹ̀ sí. Bá a ṣe wọ bẹ̀ tán, wọ́n wá ń wọ́ irin. Àṣé irin yẹn náà fi gáàdì owó. Ó fẹ́ fún mi lówó ni o, ó fẹ́ ta mi lọ́rẹ. Mo ṣáà ń gbọ́ wàràràrà, ṣéènì ṣéènì tán fi ń di ajá wàràràrà. Èmi tí wàá rò pé báyà ṣéènì yẹn lọ́fẹ́ wá nà mọ́ lórí mímọ́ wa. Now téèyàn bá dẹ̀ kú bẹ́ẹ̀, wọn ò ní mọ̀ lábẹ́ dẹ́kìn. Bọ̀ ya ló bá kówó dé. Mo ní mi ìfẹ́, owó ẹ̀kún. Mo ní ìfẹ́ torí mo mọ̀ bọ́ ṣe gbà á, torí ojú mi ni wọ́n ṣe ń fọgbọ́n gbà lọ́wọ́ wọn. Mo ní ìfẹ́, ó lẹ́ gbélé. Mo ní ìfẹ́, ó ṣàfàgídí fún mi. Sórí mo ṣe kú ò tí mo dájú bọ́dẹ tó kàkó apínyà báyìí, mo yà lọ fowó ẹ̀tọ́ rẹ̀. Ah, ó láwọn client, ó ní wọ́n turn up lẹ́nu. Ìwọ ni client o, ìwọ ni client, ìwọ ni. Ok, àtijọ́ tí ń dáwọ́ báyìí sí Ọlọ́run tó wá dán lóhùn, kò ní dán lóhùn. Wọ́n tó ṣẹlẹ̀ ń bí, wọ́n tó ṣẹlẹ̀ ń bí, ó wá Sọ́ọ̀lù lọ. Ibikíbi tó bá wà, aláàánú gbọ́dọ̀ wọ ọkàn. Torọ́wọ́ Ọlọ́run mo fẹ́ kó máa bá ẹ lọ ilé ní. Tẹ́ ẹ bá ti ń kò ń bí, ẹ̀yin 21 kan wà tí aláàánú ó pè kó tó di ọjọ́ 8 tẹ́ ẹ ti já sí ayọ̀ lórúkọ Jésù. Ẹ̀yin kan wà níbi tọmọ yín ò lò lọ, kó tó di ọjọ́ 8 ọmọ yín ó ti kọ́lé, wọ́n ó ti ra mọ́tò fún yín, wọ́n ó ti máa plan wọn àfẹ́ mọ́ ẹ lọ lóòbó. Aláàánú ńlá kan, ẹ lọ bá pàdé. Bánábà ṣàwárí Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù lọ dúró níbi tó gòrò tí ní sọ̀rọ̀, ibi ayé ò ti lè mọ̀, because kò kánjú. Ó dúró dàsìkò Olúwa. Àwọn èèyàn ó ti máa fi ṣe ẹ̀yẹ pé ẹ̀rí lọ́nà Damascus ló ti ṣubú o, àbẹ́ ẹ̀rí ojú ẹ̀ fọ́njò ní o, ó ti rí náà o, ṣe bọ́lá Ọlọ́run ló pe ní odidi lọ́ọ̀yà ayé ebi ti ń pa gàrí ní mu. Ṣùgbọ́n bá àsìkò Ọlọ́run dé, àsìkò Ọlọ́run ó dé fún wọn náà. Bánábà rántí ẹ̀, ó wá mú Sọ́ọ̀lù. Wọ́sẹ̀ 26, nígbà tí ó sì rí, ó mú wá sí Áńtíókù. Àwọn kan ó rò lóore wọn, wọn ò ní tẹ̀lé. Ogun náà ni ó, ogun amúnimúyè, ogun òdílé, ogun bó ṣe lọ ló sì padà, ogun àníjẹ òjé èèyàn. Àmú sórí ọ̀rọ̀ wọn jọ yẹra wọn. Ó mú wá sí Áńtíókù. Wo ó sì ṣe fún ọdún kan gbáko ni wọ́n fi ń bá ìjọ péjọ, tí wọ́n sì ń kó ènìyàn púpọ̀. Ní Áńtíókù náà kọ́ ti mọ àwọn ọmọ ẹ̀yìn ní Kìrìsìtẹ́nì nípasẹ̀ pé ta ni? Sọ́ọ̀lù. Ẹ ti rí tí Bánábà bá lọ mú àní jẹ́ níbi orúkọ Kìrìsìtẹ́nì ti wáyé rèé. Tá bá ní kí ni Wà ní Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì kan lórúkọ ẹ kò yọ Kìrìsìtẹ́nì kan ní kí ni àná Kìrìsìtẹ́nì wo ìwọ tó yẹ páyé tó ń gbé wà òkè tó. Wẹ́sẹ̀ 27, ní ọjọ́ wọn ni àwọn wòlíì tí ó ti Jerusalem wá sì sọ̀kalẹ̀ wá sí Antioku. Ìròyìn dé, àwọn èèyàn ń gbégbá ibi ti Kristi, ayé wọn fògo fọ́lọ́run. Àwọn òwò náà ń wèsì omi. Ìròyìn wá dé, ariwo dé, and then Antioku lákọ̀tún mú àwọn ọmọ ẹ̀yìn ní Kristẹni Antioku. Now Antioku yẹn, ibẹ̀ ló wà lónìí. Ayé rẹ gbọ́dọ̀ nítumọ̀. A gbọ́dọ̀ wá ẹ̀kan togotogo. Ire gbọ́dọ̀ wá ẹ̀kan. Iṣẹ́ lásán láìsòwò gbọ́dọ̀ dópin. Àánú gbọ́dọ̀ sọ lórí ayé rẹ. Wọ́n náà wòlíì sọ̀kalẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sọ àsọtẹ́lẹ̀. So ti rí báyìí. But Paul òun ló jẹ́ ká mọ ní tí ń ṣẹlẹ̀ Áńtíókù. Jẹ́ ká wo Paul kí a tó gbàdúrà. Orí 13, Acts of Apostles, orí 13, ẹsẹ̀ 6, ẹsẹ̀ ìka ẹ, jẹ́ ká ka ẹsẹ̀ 8. Jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 6. 13:6. Nígbà tí a sì la gbogbo erékùṣù já dé Páfò, wọ́n rí ọkùnrin kan, oṣó wòlíì èké Júù, orúkọ ẹni tí ń jẹ́ Bá-Jésù. Ah, Adetai, Adekọ́lá, awọ sùtánà, Adàmùrè, ó forúkọ jọ àwọn èèyàn gidi, ṣùgbọ́n kì í ṣe èèyàn gidi. Wòlíì èké, wòlíì èké ṣe ni máa ń try láti yí ọkàn àwọn èèyàn padà takòtò Ọlọ́run. Wẹ́sẹ̀ 8, ṣùgbọ́n Élímàṣọ náà, nítorí bẹ́ẹ̀ ni ìtumọ̀ orúkọ rẹ̀, ó takò wọ́n, ó sì fẹ́ pa baálẹ̀ ní ọkàn dà kúrò nínú ìgbàgbọ́. Ṣùgbọ́n kí ló orí wájú ẹ̀? Ṣó wà nù báìbù ẹ̀? Ṣùgbọ́n ta ni? Sọ́ọ̀lù, ẹni tí à ń pè ní Pọ́ọ̀lù, á yí orúkọ rẹ̀ padà, á yí orúkọ ẹ̀ padà sí tuntun. Tí à ń pè ní Pọ́ọ̀lù, ó kún fún ẹ̀mí mímọ́, ó sì tẹjú mọ́, ó wí pé ìwọ ti kún fún àrékérekè gbogbo àti fún ìwà ìkà gbogbo, ìwọ mèṣù, ìwọ ọ̀tá òdodo gbogbo, ìwọ kì yóò adẹ́kun àti máa yí ọ̀nà òtítọ́ Olúwa po. Ǹjẹ́ nísinsìnyí wò ó, ọwọ́ Olúwa ń bẹ lára rẹ. Ó ti rí báyìí, ọwọ́ yẹn ní ọlọ́mọ bọ́ọ̀n tẹ ìjà báyìí. So mọ̀ pé bí akọ́ ti bẹ̀rẹ̀ ni pé ọwọ́ Olúwa ń bẹ lára àwọn yẹn, àwọn tán dàtún bí tán dọmọ Ọlọ́run tán yí padà, because ọwọ́ yẹn gbọ́dọ̀ máa tẹ̀lé ọká, yóò máa bá àwọn tẹ̀ ìjà, yóò máa lànà fún ọ, yóò máa sílẹ̀kùn fún ọ. Paul wá sọ pé ọwọ́ Olúwa ń bẹ lára rẹ, but ọwọ́ Olúwa ìgbóná ló wà lára wòlíì èké yìí. Ọwọ́ ìgbóná ó wà lára rẹ. Ìwọ ó sì fọ́jú, ìwọ kì yóò sì rí oòrùn ní sáà kan. Lójú kan náà, òwúsùwùsù àti òkun sì bò ó, ó sì ń wá ẹni kiri láti fà á lọ́wọ́ lọ. Ṣé Paul ti máa ṣiṣẹ́ ìyanu bí? Ẹ sọ̀rọ̀. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìyanu. Iṣẹ́ ìyanu ó bẹ̀rẹ̀ láyé tiẹ̀ náà. Mo ní iṣẹ́ ìyanu ó bẹ̀rẹ̀ láyé ẹ̀ náà. Iṣẹ́ ìfiyèsí ìyanu yóò bẹ̀rẹ̀. Dìde tó kọjá gbàdúrà. Gbogbo ọwọ́ ìkà èèyàn, ọwọ́ ìkà èèyàn, ẹ̀ka Olúwa, ẹ̀ka wọn kúrò lára mi. Ọwọ́ ẹni tí ó sórí ọwọ́ kan ní tì ọ́ kiri tí ò jọ ọ̀rọ̀ náà lọ. Ó lọ bí iṣẹ́, ọwọ́ yẹn tó bá tẹ̀lé ọ kò ní jórí nǹkan ń bọ̀. Aláàánú ń bẹ níwájú ẹ, ọwọ́ yìí ò ní jórí ọ. Ọwọ́ ìkà èèyàn, ọwọ́ alágbára bí òkùnkùn, ọwọ́ ègún ìdílé tó ń tẹ̀lé mi kiri, ẹ padà lẹ́yìn mi. Àdúrà. Ẹ máa padà lẹ́yìn mi. Ọwọ́ ẹni bí ọwọ́ ẹ̀ka èèyàn, ẹ padà lẹ́yìn mi, ẹ padà lẹ́yìn ọmọ mi. Ọwọ́ èṣù, ọwọ́ òkùnkùn, Ọwọ́ aláṣẹ ẹbí òkùnkùn, ẹ padà lẹ́yìn mi. Ẹ gbàdúrà, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin abiyamọ sẹ́ẹ̀ ní gbàdúrà ní. Sọ pé kọ́wọ́ burúkú yọ padà lẹ́yìn ọmọ ẹ̀. Ọwọ́ tó jẹ́ ó kàwé tí òjò oríṣẹ́ ṣe. Ọwọ́ tó gbéléwé ìwé ẹ̀rí ẹ̀. Ó ní ṣọ́ọ̀bù kò rọjà tà. Ọwọ́ ẹ̀ka èèyàn, ẹ fi mí sílẹ̀. Ẹ fi mí sílẹ̀. Ọwọ́ èṣù, ọwọ́ ogun, ọwọ́ ìyọnu, ẹ padà lẹ́yìn mi, ẹ fi mí sílẹ̀. Lórúkọ Jésù Olúwa wa. Sọ pé ọwọ́ Ọlọ́run, ẹ wá mi rí. Bẹ́ẹ̀ ṣe ń wá mi rí kẹjọ lórí ọ wá mi rí. Ẹni tá a rán sí mi, ẹ fọwọ́ yẹn wà rí. Àdúrà lánàá kò gbàdúrà. Ọwọ́ Ọlọ́run o, ẹ fi wá mi rí. Bẹ́ẹ̀ náà ni ẹ fi mọ́ lànà fọlọ́rọ̀ mi kọ́ mọ́ wá mi bọ̀. Ọwọ́ Ọlọ́run ó darí olóore sí ọ, yóò darí ẹ̀sán ọmọ rẹ, yóò darí ẹ̀sán ọkọ àtaya rẹ, yóò darí ẹbí iṣẹ́ rẹ. Lórúkọ Jésù Olúwa wa. Bánábà ló jẹ́ onígbọ̀wọ́ fún Sọ́ọ̀lù. Immediate Sọ́ọ̀lù ti wọnú bẹ̀ yẹn, àgbòkọ Bánábà mọ́, àgbórúkọ ẹ̀ mọ́, àlè gbọ́. Ire kan wà nú ẹ̀ta ìpamọ́, ògo kan wà nú ayé rẹ̀ àfipamọ́ ni. Gbogbo ẹni tó ń ṣe yes sir, yes sir, yes ma, yes ma sí torí àìní rẹ̀ ni. Ẹ gbàdúrà, ẹnìkan tí ó ṣe olùtọ́ mi sọ́dọ̀ olóore mi, ẹnìkan tí ó fà mí lọ́wọ́ lọ síbi ayé mi ó ti nítumọ̀, ẹ wá gbé mi pàdé ẹ̀. Máa gbọ́, jẹ́ n sọ ilé ìfọ́n kó lè mọ̀ bó ṣe gbàdúrà. Ta ní Jòsí bàjọ́ ẹ́? Ta lọ́mọ̀ tó fi mọ̀? Tinubu, Arẹ́gbẹ́ṣọlá, Fáṣọlá, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹnìkan ni ó mú wọn lọ bẹ̀ o, wọn ò lè lọ bá o. Ẹnìkan ni ó so nígbọ̀wọ́ pé ká lọ jẹ́ mi lọ jájọ lọ rí Tinubu. Yóò dẹ̀ rí báyìí. Bó ṣe rí báyìí, tójú wọn sí mẹ́rin, èmi ọmọ sọ fún Tinubu pé ọmọ yẹn lè rí lò fún gọ́fúnà. Ó ti rí. Tó o bá bá nìkan pàdé tí ó fọ ọlọ́ọ̀dọ́ olóore rẹ, ó lè wà lójú kan o. Tó o ti rí Bánábà rí, ó mú Paul wá sí Antoku. Antoku lógo Paul ti jẹ jáde. Àgbọ̀npa Bánábà mọ́. Ha! Iṣẹ́ ọ̀nà yẹn bẹ̀rẹ̀ sí sí. Wọ́n fi ìgbé ayé Christianity kọ́ àwọn èèyàn. Àwọn èèyàn lè wọ̀n tí pé àwọn èèyàn ìjọ Kristi. Ẹ gbàdúrà, onígbọ̀wọ́ kan tí ó fà mí lọ dolóore mi. Àdúrà tá a gbà láṣìírí o, tó bá wọ̀ kọ́ ọ máa ṣe túẹ́túẹ́. Tí n bá ti gbà tán báyìí, àpàdé àdúrà nu. Ẹnìkan ṣoṣo tí ó fọ ọmọ ẹ lọ sórí máa wo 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 orúkọ tó ń pè ọ́ tẹ́lẹ̀ wọ́n ṣe ń jẹ kò yọ. Ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀yin obìnrin mọ̀ nǹkan ẹ fẹ́ gbàdúrà sẹ́rán ọkùnrin tí wọ́n àǹkan rà ń ṣe lọ́lọ́lọ́ ni wọ́n forúkọ tuntun pè ọ́. Ta ni ìyá alágbọ̀n mọ̀ ni, agbọ̀n ni ìyá rẹ̀ ń tà náà ṣe ń pè ìyá rẹ̀ alágbọ̀n. Tí ìyá rẹ̀ bá ti lọ ìlú èbó, tọmọ rẹ̀ dìde tó mú ọ lọ, orúkọ ẹ ti change. Wọ́n á ní màmá Amẹ́ríkà ti dé. Làwọn yóò tó ká níjọ́ olóòdì màmá Amẹ́ríkà ti bá gbọ̀n ní ta. Wọ́n ní bàbá Amẹ́ríkà ti dé o. Wọ́n ní because tí ẹnìkan bá ti lè mú ọmọ ẹ lọ bí re, yóò kàn tó ẹ pé ìyẹn ọ̀dọ́ ẹ̀ náà lẹ́nìkan fà Tó mú yín débi ayọ̀ yín, ó parí. Ẹni ẹlẹ́ nílò ọwọ́ Olúwa dẹ̀ mọ ẹni yẹn wá. Ẹ gbàdúrà, ẹni tí ó darí mi síbi ire mi wà, ẹni tí ó fà mí lọ́dọ̀ aláàánú mi, ọyẹ gbé mi pàdé àdúrà. Lánú kó gbàdúrà. Onígbọ̀wọ́ kan tí ó gbé ọ lọ bí rí ayọ̀ rẹ wà, tí ó fọ́ ọ lọ bá láàánú, bá láàánú yẹn bá ṣe ń rí ọ báyìí, á gíràpù ẹni. Ẹgbẹ́ mi pàdé ẹ̀. Ẹ gbàdúrà, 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 gbàdúrà. Ẹni tí ò ní ṣèrègùn yóò mú mi lọ́dọ̀ aláyọ̀ èèyàn mi, aláyọ̀ mi, ẹni tí ó mú débi rè mi yóò mú ọ débẹ̀, olóore rẹ̀ tẹ́wọ́ gbẹ̀. Lórúkọ Jésù Olúwa wá. Sọ́sàn ẹ̀ wà mẹ́ mọ́ ọ̀sán rẹ̀. Ẹ̀yin wo lẹ̀ ní? Ẹ́ èlò ló ń tà? Ṣé ò wọ́n? Ọsàn tí wọ́n. Ta ló ń tà? Ìyọba ló ń tà. Ok. Now kò sáwọn ní kékeré yìí. Ṣé ọsàn ṣé lè mọ́ ń dùn sá? Kì í lóminú. A ní máa ń dùn ọ̀dà ọ̀dà. Torí òun fẹ́ kẹ́ ẹ máa rí pé wọ́n fi ń sọ èmi kọ́ mọ ń tọ̀sán, ìyàwó mi kọ́ ló ń tọ̀sán o. Ìkan náà ọmọ ìjọ wa lọ́lọ́ ta o. Ṣùgbọ́n ni mo ṣe ń bí pé tó bá ẹ bá ló wọ́n, á jà wó lẹ̀mẹ́, á sọ fún un. Ẹ rọ sàn. Ṣé ẹ ti rà á? Ẹ̀yin wo lẹ rówó rà á? Ọyẹ lọ gbà á. Ayọ̀ nú èrè ẹ̀. Tọ́ ọ bá ti ní mọ́ lọ o. Nínú èrè tó bá rí ayọ̀ ń bẹ̀. Ìwọ tó o bá ti ní kan tó o bá lọ gbà mí kò ní ṣiṣẹ́. Ẹ bá ń fún ọ. Ẹni tí òrówó rà ni mo ń sọ o. Ìwọ tó o bá lówó lọ lọ ra nǹkan ẹ. Tó o bá fowó mọ́tò rà, ẹsẹ̀ ló èrè délé. Owó ọkọ̀ rẹ. Ọyá àwọn mélòó lè bá ń fún àwọn mélòó? Ọyá ẹ yára, ẹ yára, ẹ má dà wá dúró. Ọyá ẹ̀yin ẹ má bọ́lọ̀ sọ̀rọ̀ lórí ọ̀sán tó wà lọ́yìn. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ má jókòó, ẹ má bọ́lọ̀ sọ̀rọ̀. Adùn ni mò ń fẹ́. Adùn, adùn tí ó lọ kan tí ó mú lọ bá láàánú mi. Adùn tí ó lọ kan ẹni tí ó introduce mi sólóore mi. Adùn yẹn, ọyá bí n bá ti mọ sàn yìí, kọ́ mọ rí mi bí adùn. Kọ́ mọ rí mi bí adùn. Tó o bá ti mú òróǹbó ọwọ́ ẹ̀, kọ́ mọ rí ọ bí adùn. Tó o bá ti mú ọsàn, kọ́ mọ rí ọ bí adùn. Adùn lólóore máa ń rí. Àìmọye tán mú lọ bá Tinubu tí ò di gọ́fúnà, tí ò di mínísítà, tí ò di House of Assembly, torí pé wọn ò ládùn lára. Ṣùgbọ́n bó ṣe rí adùn, ó ti mọ̀ pádùn bẹ́ẹ̀ lára eléyìí, eléyìí máa wúlò. Ọlọ́run jọ̀ọ́, Bánábà mọ̀ pádùn bẹ́ẹ̀ lára Sọ́ọ̀lù tá à ń pè ní Pọ́ọ̀lù. Ọwọ́ lọ́bẹ̀ kò pè pé wá, kò rán yàn sí fúnra Bánábà lọ́lọ́. Ìrẹ̀lẹ̀ Bánábà ẹ̀ pọ̀ o. Èèyàn gidi Bánábà o. Òun ló ṣe àtẹ̀gùn fún Paul àpọ́sù, òun ló fà wá sí Áńtókù tí gbogbo ayé fi mọ Paul. Ẹnìkan náà ṣàánú rẹ̀, ìkorò ọ̀tàn láyé rẹ̀, wọ́n mú adùn wọnú ayé rẹ̀, yóò rí bẹ́ẹ̀, yóò rí bẹ́ẹ̀. Bàbá, ní orúkọ Jésù. Ọlọ́run Òróǹbó ọsàn orange ònàmúwà yìí o. Ó ní àwọn kan wà tí ìkorò ń bẹ́nu ayé wọn, tí wọ́n bá ti mú ọsàn yìí, àwọn àtọmọ wọn olópàṣẹ adùn síbẹ̀. Adùn tó lóore máa ń rí. Ọ̀ya bẹ́ẹ̀ ṣe mọ̀ọ́sán ẹ lọ́ mọ́ gbà á. Agbára tí ó protect ọsàn tó yẹ mú délé àti lóde tọ́ta òfin ní fọwọ́ kàn, mo rán agbára yẹn pé kó wọbẹ̀ lọ. Bàbá ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀mí korò, gbogbo àmì korò, gbogbo ojú ìkorò, gbogbo iṣẹ́ ìkorò, gbogbo ọ̀rọ̀ ìkorò láyé yín, ẹ̀jẹ̀ Jésù fọ́ dànù. Ọ̀ya adùn kó wọnú yín. Ọ̀ya ẹ̀yin gẹ́ máa jádùn. Bẹ́ẹ̀ ṣe mú adùn ẹ̀ máa jádùn. Gbogbo ẹ̀ bá ti rí látòní lọ, wọ́n mọ̀ rí bí adùn. Tó yẹ kán gbé dìde, tó yẹ kán ràn lọ́wọ́, tó yẹ kán ṣe láàánú, tó yẹ kán fún lówó, tó yẹ kán gba físà fún, tó yẹ kán bá wáṣẹ́, tó yẹ kán dá lókòwò. Lórúkọ Jésù ṣe bẹ́ẹ̀. Lọ́kùnrin lóbìnrin, gbogbo ọmọ yín pátá, bẹ́ẹ̀ bá ṣe mú ọsàn yìí, ibikíbi tán bá wà, adùn tí ẹ ti mú yẹn kó wọnú ayé wọn lọ. Ẹ tún rí kòrò mọ́, adùn lẹ́mọ̀ rí, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa dúpẹ́, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. O lè mú lọ ilé, kò sí tí ó bàjẹ́, kọ́ ọmọ ó lè mú, kọ́kọ́ ó lè mú, káyọ̀ ó lè mú, o lè fínú fírísà ẹ, o lè fínú fíríjì tó bá dẹ̀ ní ẹ bó lọ́jọ́ kankan ẹ mú